Kọ sí wa láti ọ̀run. Tún ayé wa ṣe lónìí. Múra wa sílẹ̀ fún ayérayé. Ní orúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ ké hallelujah. Ẹ jókòó láìsí ariwo. Gbé Bíbélì ẹ kó sì sí Lúùkù orí 13. Lúùkù orí 13. Mo kà á láti ẹsẹ̀ 22 sí ẹsẹ̀ 23. Lúùkù orí 13. Mo kà á láti ẹsẹ̀ 22 sí ẹsẹ̀ 23. Ó sì ń láàárín ìlú àti ìletò lọ. Ó ń kọ́ni, ó sì ń rìn lọ sí ìhà Jerúsálẹ́mù. Ẹnìkan sì bí i pé, Olúwa, díẹ̀ ha li àwọn tí a ó gbàlà? Ó sì wí fún wọn pé, kọ̀má. Ẹja dó mẹ́wọ̀n. Ẹnu bí a ti sọ̀rọ̀ lónìí nù. Tó bá dọ̀la, a máa tàn yẹ́bẹ́ yẹ́bẹ́ síwájú. Ó sì wí fún wọn pé, gbàtọ̀ dẹnu lé ọ̀rọ̀ tó fẹ́ máa dáhùn béèrè ọkùnrin hùn. Àwa ní tí dáhùn báyìí. Àkọlé ọ̀rọ̀ tòní tá a fi síde ní ìbéèrè ẹnìkan. Ìbéèrè ẹnìkan. Ẹ̀ẹ́dẹ̀ ti rí mbẹ̀ yẹn. Ẹnìkan béèrè béèrè ń bí. Ìbéèrè ẹnìkan. Ẹnìkan a máa béèrè béèrè lọ́wọ́ ẹlòmíràn. Ẹnìkan sì lè béèrè béèrè lọ́wọ́ ọ̀pọ̀ ènìyàn. Ọ̀pọ̀ ènìyàn máa ń béèrè béèrè lọ́wọ́ ẹnìkan ṣoṣo. Ayé ìbéèrè la wà o. Ẹni tó bá sì béèrè ọ̀rọ̀ lọ́fẹ́ díẹ̀ gbọ́. Wọ́n sì ní abéèrè kan kì í ṣìnà. Ẹni tó bá dákẹ́, tara rẹ̀ ó bá dákẹ́. Àìlè sọ̀rọ̀ ní Yorùbá pè ní bẹ̀rẹ̀ orí burúkú. Oríṣiríṣi ìbéèrè ló wà. Àwọn ìbéèrè kan wà wọ́n mọ́gbọ́n dání. Àwọn ìbéèrè míì ìbéèrè òmùgọ̀ ni. Ọlọ́gbọ́n ní béèrè ìbéèrè ọlọ́gbọ́n. Òmùgọ̀ ìbéèrè òmùgọ̀ ni ó béèrè. Bó o láṣẹ mọ irú èèyàn tó jẹ́ ńgbà bá ń gbọ́rọ̀ ẹnu ẹ̀. Bíbélì sọ pé láti inú ọ̀pọ̀ tinú ńlẹ́nu sọ. Àwọn kan máa ń béèrè nǹkan tó kàn wọ́n gbọ̀ngbọ̀n. Àwọn mìíràn máa ń béèrè nǹkan tí ò tiẹ̀ kàn wọ́n, tí ò gbọ́n lọ́wọ́ gbọ́n lẹ́sẹ̀ rárá. Àwọn kan tó wà, wọ́n máa ń torí ẹlòmíràn béèrè béèrè, yálà àwọn yẹn wà ń bẹ̀ tàbí wọn kò sí. Àwọn kan wọ́n máa ń tojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà á. Bíbélì pàápàá ìwé ìbéèrè ni. Mo ṣe àyẹ̀wò àtiwádìí nínú Bíbélì, mo ṣe àwárí pé 316 ìbéèrè ló wà nínú ìwé mímọ́. Bí mo ṣe sọ yẹn kò lè tètè yé àwọn ọmọ Yorùbá òde òní tí wọn bá sọ lédè òyìnbó. Ìdí nìyẹn tí mo fi máa ń sọ pé orí 4 ẹsẹ̀ 13, orí 12 ẹsẹ̀ 25, torí bá sọ pé ẹsẹ̀ 25, ọmọ òde òní ọmọ tó mọ 25. Iye ìbéèrè tó wà nínú Bíbélì ó jẹ́ 3,296, 3,304.
2,274 ló wà nínú Májẹ̀mú Láíláí, 2,274 questions. Nígbà tí 2,200 ó lé 2 ó wà nínú Májẹ̀mú Titun, 1,022 questions nínú New Testament. Ìbéèrè àkọ́kọ́ nínú ìwé mímọ́, Èṣù ló béèrè rẹ̀ lọ́wọ́ ènìyàn. Genesis orí 3 ẹsẹ̀ 1. Má gbàgbé o, ìbéèrè ẹnìkan. Ejò sáà sí alárekérekè ju ẹranko ìgbẹ́ yòókù lọ tí Olúwa Ọlọ́run ti dá. Ó sì wí fún obìnrin náà pé, òótọ́ li Ọlọ́run wí pé ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ gbogbo èso igi ọgbà? Ìbéèrè tó sì béèrè yẹn, ìbéèrè tó nípọn ni. Ṣẹ̀wárí ìbéèrè tó kányìn, áńgẹ́lì ló béèrè rẹ̀ lọ́wọ́ ènìyàn. Yẹn wà náà wé ìfihàn, béèrè tó kányìn náà wé mímọ́. Wọ́n wà náà wé ìfihàn orí 17 ẹsẹ̀ 7. Áńgẹ́lì sì wí fún mi pé, nítorí kí ni ẹnu ṣe yà ọ́? Ìbéèrè tó kányìn nínú ìwé mímọ́ nìyẹn. Ìdáhùn sí ìbéèrè àkọ́kọ́ ló kó gbogbo ayé sínú ìyọnu. Gbólóhùn kan ń bẹ lépo elépo ń ṣìrànràn. Áńgẹ́lì ọ̀wà jẹ́ kí ènìyàn dáhùn béèrè tó gbẹ̀yìn. Mo rò pé òwe ni. Áńgẹ́lì ó jẹ́ kí èèyàn dáhùn. Ẹ má gbàgbé o, èṣù ló béèrè ìbéèrè àkọ́kọ́ lọ́wọ́ ènìyàn. Ìdáhùn tí ènìyàn fún èṣù ló kó gbogbo ayé sínú ìyọnu dòní. Ìbéèrè tọkàn yìí, áńgẹ́lì ló béèrè rẹ̀ lọ́wọ́ ènìyàn. Áńgẹ́lì ó wá jẹ́ kí èèyàn dáhùn béèrè yẹn. Èmi rò pé òwe ni. Ó ṣeé ṣe kí ìwọ náà má rí ìdáhùn sí ìbéèrè tá ó béèrè lọ́wọ́ ẹ níkẹyìn ayé. A ó béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ níkẹyìn ayé. Ó ṣeé ṣe ọmọ rí ìdáhùn sí o. Tó o bá rí ìdáhùn sí ìbéèrè tá a béèrè kàn lọ́wọ́ rẹ, ọgbàbó. Kò tiẹ̀ yí ọmọ bí ọ léèrè ìbéèrè láyérayé o. Ẹgbẹ́ o, ẹ jẹ́ àjọ tì í sin sọ ká yanjú ẹ̀ka tó kú o. Ẹ gbọ́ mi dáadáa o. Tọ́ ọ bá ìdé ibodè ọ̀run, tọrọ ẹ bá ti ń là béèrè lọ, wò ó, gbogbo nǹkan ní ó bẹ̀rẹ̀ sí máa ṣe ọ́. Torí pé ìbéèrè tó ń béèrè lọ́wọ́ rẹ, tó o bá jẹ́ pọ̀ ọba lẹ́jọ́ jẹ́, wọn ò ní béèrè béèrè lọ́wọ́ rẹ o. Ilẹ̀kùn ó sì fún ọ. Ẹ̀ ń bá lẹ́jọ́ jẹ́ ní ọ̀pẹ́ ń di ilẹ̀kùn, ní ọ̀pẹ́ ń gate, wọ́n dá dúró. A jẹ́ pé ẹbọ ń bẹ lẹ́rù ẹnu. Wọ́n á wá béèrè lọ́wọ́ rẹ pé ṣebí Kìrìsìtẹ́nì ni ọ́, báwo ni irọ́ súnà ṣe dé gbà ẹ̀? Ṣebí wọ́n dẹ̀ sì ìpúrọ̀ yẹn láti kọ́fà ara ẹ̀ nìkan ọmọ bá a jìyà. Ó dẹ̀ ṣeé ṣe ó ti gbára rẹ lẹ́nu àṣì ọ̀ràn. Then tí áńgẹ́lì bá dẹ̀ wá bí ọ́ lè rè pé, ah, ṣebí Kírísítẹ́nì ni ọ́, wo tó ń dánwò nù yàrá níwọ nìkan, á dẹ̀ sí screen fún ẹ lọ́ọ̀bà dẹ̀ máa wo rẹ gbogbo tó ń dánwò ń gbò tilẹ̀kùn mọ́ rí. Báwo ṣé Kírísítẹ́nì ṣe léyìí? Tọrọ ẹ bá ti di ọ̀rọ̀ béèrè, ó ṣeé ṣe ọmọ lè dáhùn nígbẹ̀yìn ayé o. Tọ́ ọ̀bá dẹ̀ lè dáhùn rẹ̀, ọ̀rọ̀ ẹ ṣòro nù. Mo pín ọ̀rọ̀ mi sí ọ̀nà méjì. Ìbéèrè ẹnìkan, má gbàgbé o. Àkọ́kọ́ ni àlàyé lẹ́kùnrẹ́rẹ́. A wá padà sí Lúùkù orí 13. A wá ka ẹsẹ̀ 22 àti 23 lẹ́ẹ̀kan sí, máa gbọ́ o. Ó sì ń láàrin ìlú àti ìletò lọ, ó ń kọ́ ni ó sì rìn lọ sí ìhà Jerusalem. Ẹnìkan sì bí pé, Olúwa, díẹ̀ ha lé àwọn tí a ó gbàlà? Ó sì wí fún wọn pé, ẹ jẹ́ n ṣàlàyé bí o. Àkọ́kọ́ ní ẹsẹ̀ 22 yẹn, ẹ rí i pé wọ́n ní Jésù ń la ìlú àti ìletò lọ. Ó túmọ̀ sí pé ibi gbogbo ní ọwọ́jà ìhìnrere Jésù dé, àtàrin ìlú àti ìletò. Bódẹ̀ ṣe rán wa nìyẹn o.
Àwọn ìránṣẹ́ kan wà lónìí o, àwọn ìlọsíletò kọ̀sẹ̀ tó fẹ́ wá sábúlé tiwa, iṣẹ́ dẹ̀ pọ̀ mbẹ́. Ṣùgbọ́n lónìí báyìí, a fẹ́ láti lọ dájọ́ sí Àbújá, ibi owó wà, tá a ti máa rí national cake jẹ, tá a máa bá president sọ̀rọ̀. A fẹ́ lọ dájọ́ sílẹ̀ lẹ́kọ̀ọ́. Wọn sọ pé lòdì mọ́ sí mi gbọ́ o, ṣùgbọ́n àwọn kan wà, ìrere tiwọn kò dé letò, ìrere tiwọn kò dàbúlé. Àwọn kan, ìhìnrere tiwọn kò dọ́dọ̀ àwọn òtòṣì. Ṣé ẹ mọ̀ yìí pé òtòṣì ò lò lọ? Àwọn kan lọ máa kẹlẹ̀kùn, wọn máa lọ ríǹgì ilé olówó. Àlàáfíà fún yín. Olówó nìkan làlàáfíà wà fún látọ̀dọ̀ Ọlọ́run. Àlàáfíà fún yín, Olúwa rán wa ń ṣẹ́ sí yín o. Àwọn tí Olúwa máa ránṣẹ́ sínú àwọn tó ní change lápò. Ẹ dẹ̀ mọ̀ pé nínú òjò òní, tẹ́nìkan bá ti dé tó gbé limousine dé tàbí Lincoln Navigator, kò lè pẹ́ tí èjòyè church wà àti kádọ́là mọ́ lọ́wọ́. Ìrere tó gbòde ní ìsìn rẹ o, ìrere tí ń lọ sí àárín ìlú nìkan tí ò dé letò. Ta ni ọmọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà tí àlùwàlà ológbò ọgbọ́n àti kẹran jẹ? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀ránṣẹ́ lọ́lọ́run ọ̀ràn. Ṣùgbọ́n àṣà jẹun Bible Church, Ebilende Gospel Assembly, ẹni tí àdá tí kò lè má dà ẹ kábì kan ni ó lóun ò lè tọrọ, òun ò sì lè ṣiṣẹ́, ojú ń tì wọn àti tọrọ, yóò sáàdọ́gbọ́n kò ní jẹun. Ṣùgbọ́n Jésù ó ń kọ́ni nígboro, ó tó ń lọ létò. Ẹ̀yin ará, òmíràn rèé o. Jésù fi pàtàkì ẹ̀kọ́ hàn nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ látó fi ń pè ní olùkọ́ni. Wọ́n ní ó ń kọ́ni bó ṣe ń lọ sí gbòòrò tí ń lọ létò, ó ń kọ́ni. Jésù fi pàtàkì ẹ̀kọ́ hàn. Jẹ́ sọ fún ọ, tó o bá lẹ́kọ̀ọ́ Ọlọ́run ọgbọ́n gbogbo ohun tó rí o ní, tó o bá lẹ́kọ̀ọ́, torí ẹ̀kọ́ ni ó sọ bó ṣe gbégbé ayé ẹ̀. Ntọ́ ọ bá gbà, ẹ̀kọ́ tó o bá gbà ní ọ̀sọ́ bá yẹ ó ṣe lọ. Ntọ́ ọ bá gbàgbọ́ nípa Ọlọ́run ní ọ̀sọ́ bó ṣe máa hùwà sí èèyàn. Pàtàkì lẹ́kọ̀ọ́. Àwọn kan wà, àdúrà nìkan ní wọ́n máa gbà. Ẹwà báyìí à ń gbàdúrà lóòótọ́, ẹwà yìí wọn bó ṣe bu. Tó bá jẹ́ pé bí ènìyàn ṣe ń gbàdúrà tó làdúrà ènìyàn ṣe gbà tó ni, kò yẹ gbogbo orí bá ṣe rí. Ẹ wo orí òkè bó ṣe lọ. Ẹjọ ẹ mọ́ sí ń gbọ́ ohun ọ̀kàndẹ́mú orí òkè o. Orí òkè àdúrà ni o, ṣùgbọ́n ṣé nǹkan mi ò ti máa wọ̀ ọ́? Ṣé nǹkan mi ò ti máa wọ̀ tí ò tí di business, tí ò tí di competition fagagbága, tí ò tí ì máa dà bí ọgbọ́n? Ṣé gbogbo èèyàn lọ́lọ́rán lórí òkè? Owó tẹ̀sí ń dá lórí òkè ọkọ̀ jáǹtẹ̀ ń dá ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin ará, ẹ wá gbàdúrà. Tẹ bá kíyèsí lónìí báyìí, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run wá gba kàrà, wá gba dùndú tí mọ́mọ́ kékeré mojú ẹni lọ́kàn báyìí o. Àwọn èèyàn máa pa àwọn èèyàn, ẹ wá gbàdúrà, ẹ wá gbàdúrà. Àwọn tá à ń pè láti wá gbàdúrà tó ọ̀sà tó ṣe ọ̀nà wọn, àwọn tẹ́ ń pè pé kógun ayé wọn ṣe, àwọn tó gbógun ti ra wọn, ẹni tó de rẹ̀ ta ni ó tu. Àwọn míì ń ṣe ọ̀tá ara wọn, wọ́n tó gbórí lọ sórí òkè bí kòkó ti wulẹ̀ kó tà tó, torí bá ti burú kòkó tó ṣe. Kò sí ọgbọ́n tó lè dá sí. Jẹ́ sọ fún ọ, tó o bá ní ẹ̀kọ́, tó o mọ Ọlọ́run, tó o mọ tó o ṣe, tó o gbégbé ayé ìwà mọ́, gbọ́ o, má ṣe àṣìṣe, má rò pé ibì kan wà tádùn àti ìgbà ohunkóhun tó bó tilẹ̀ kó rí o gbégbé ayé ẹ̀. Rárá o. Ọlọ́run òkè lọ́lọ́run pẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run tòsí lọ́lọ́run ọ̀nà jíyìn, Ọlọ́run ibi tó jìnnà náà lọ́lọ́run ibi tó wà ń bí. Gbọ́ mi dáadáa kó yí ọ dáadáa o. Ọlọ́run kan náà ni. Sórí tí wọ́n ń pè ládùúgbà kì í ṣe tó ń sọ jáde lẹ́nu bí kò ṣe ìgbé ayé tó ń gbé kó o tó dórí eékún, bó o ṣe lo ayé rẹ. Gbọ́ mi, ọ̀pọ̀lọpọ̀ ní òsín lọ́n ti ń sinra wọn. Bó o ṣe lo ayé ẹ ní ọ̀sán, o lè gbàdúrà yàrá rẹ kó gbà, o lè gbàdúrà lórí òkè kọ́ mọ́ gbà, o lè gbàdúrà lórí òkè kọ́ gbà, kọ́ gbàdúrà church kọ́ gbà. Táyé rẹ bá ti ní í ṣe pẹ̀lú Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀lẹ́kọ̀ọ́ máa sáré kiri yà. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù, ogun tí ó lé ọ lèkulè, Ọlọ́run ní jẹ́ ó dé bá. Ta ló tiẹ̀ gbógun ti ọ gan? Bí wà rẹ ni ìwà ń gbógun ti ènìyàn. Gbọ́ mi dáadáa kó yọ kó tó bẹ̀rẹ̀ àdúrà. Bẹ́ẹ̀ lọ́wọ́ ara rẹ, ogun tó wà láyé mi sọ́wọ́ mi ò sí mbẹ̀. Tógun bá ti pẹ́ jù láyé rẹ, wọ́n á dì í, wọ́n á dì í, mo lọ́wọ́ rẹ wà ní ogun ayé ẹ. Jésù kọ́ni ní ẹ̀kọ́, fi ṣe pàtàkì ẹ̀kọ́ hàn wá.
La fi ń pè ní olùkọ́ni. Gbọ́ nǹkan mìíràn tó wà ń bẹ̀ o. Ẹ rí i pé a ní Jésù lọ sí ìhà Jerusalem, ó ń rìn lọ sí ìhà Jerusalem. Kí ni ìtumọ̀ eléyìí? Jésù ò jẹ́ kí bẹ̀rù ikú ó dí òun lọ́wọ́ sẹ́ràn sí òun o. Ó ti mọ̀ pé mò ń lọ sí Jerusalem yẹn, òun lọ kú ni. Ṣùgbọ́n kò jẹ́ kí ìbẹ̀rù ikú kó dí òun lọ́wọ́ iṣẹ́ ìránṣẹ́ òun. Ẹ̀yin ará, tọ́lọ́n bá gbé nǹkan kan lé ọ lọ́wọ́, tọ́ ọ bá lè kú nítorí ẹ̀, ò ní débi Ọlọ́run wà. Gbọ́ mi, ohunkóhun tọ́ ọ bá gbà, tọ́ ọ bá lè kú nítorí ẹ̀, tá à kan bá gbọ́ pààyà, wọ́n ti bẹ́ dànù. Ọ̀pọ̀lọpọ̀ ní ò lè dúró ẹ̀ ń sin lọ nígbà tó rọrùn. Àlè mẹ́tẹ́ ń sin lọ, ó dijọ́ ọjọ́ bá dijọ́ ogun bá lè. Ẹni tó bá kù lọ́jọ́ ogun lè, ẹ̀ ń bá dúró lọ́jọ́ ogun lè lọ́lọ́run mọ̀. Ṣíọ aṣọ Ọlọ́run di mẹ́sẹ́ńjà wa, àrán níṣẹ́ kíṣẹ́, àrán Ọlọ́run níṣẹ́ dé torútorú. Ọ̀pọ̀lọpọ̀ ní òsín lọ́tọ́jẹ́ para wọn ní ẹ̀sìn Ọlọ́run gan ní tiẹ̀ ń sìn wá pàápàá. Jésù ó jẹ́ kí ìbẹ̀rù ikú ó dín lọ́wọ́ ẹsẹ̀ ìránṣẹ́ òun bákan náà. Láàrin ọ̀nà lẹ́nìkan tí wọ́n ń béèrè ìbéèrè tá a fẹ́ gbéyẹ̀wò lónìí: Olúwa, ṣé díẹ̀ ni àwọn tí a ó gbàlà? Àárín ọ̀nà ló ti ń béèrè ìbéèrè, kò délé. Ó ń bi Jésù léèrè. Ó mọ̀ pé tó ń bá ní kí òun ó délé, Jésù lè má ráàyè tó ń tọ́ bá délé. Àárín ọ̀nà ní ti ń fa Jésù pé ẹsikíìsà, ṣé díẹ̀ làwọn tá a gbàlà? Ẹ já wa lọ sí apá kejì bíi ìbéèrè tó le, ìbéèrè tó le, ìbéèrè tó le. Luke orí 13 mọ̀kẹsẹ̀ 23. Ẹnìkan sì bí pé, Olúwa, díẹ̀ ha lé àwọn tí a ó gbàlà? Ìbéèrè tó le, ìbéèrè tó le. Ẹ rí i pé Jésù gan ọ̀dá ń béèrè yìí ní sàn án. Jésù ó sọ pé àwọn díẹ̀ lágbàlá, kò sọ pé àwọn púpọ̀ lágbàlá. Sáà màdì tí Jésù ò fi dáhùn béèrè yìí? Torí kò dáhùn rẹ o. Ìdí tí Jésù ò fi dáhùn rẹ̀ ni pé ọwọ́ ènìyàn ní dáhùn rẹ̀ wájú, kì í sọwọ́ Olúwa. Ọkùnrin yẹn béèrè pé, ẹ jọ̀ọ́ sà, ṣé díẹ̀ làwọn èèyàn tá a gbàlà? Jésù ọ̀dáhùn tọrọ mọ̀ pé ìdáhùn sí béèrè yẹn, ọwọ́ ènìyàn náà ló wà, ènìyàn náà láàbì. Iṣẹ́ ìgbàlà ti parí, okùn kéènìyàn wá gbàgbàlà. Ó ti rìkì láti ẹjọ́ ìyẹ̀sìn ló ń ṣe ọ̀gbàgbàlà. Gbọ́ mi dáadáa, orí ọ̀fẹ́ ló ń wá kiri, àánú ló ń béèrè, ìwọ fúnra ẹ̀ sì dájú. Ò ń béèrè àánú, ìwọ gan dájú o. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ alábàáhùn tí ń sú Ọlọ́run lóhùn. Ó ní, Ọlọ́run o, kí ló dé tó dojú kọ mi ṣe mí lóore? Ọlọ́run wá dá alábàáhùn jàpá lóhùn pé, alábàáhùn o, ẹ̀yìn rẹ tí ìwọ gan kọ sí mi kò dáa. Ẹ̀yìn rẹ gan rí gan ku gan kó lémi ò dojú kọ sí ọ lóore. Ẹ̀yìn tí ìwọ gan kọ sí mi kọ̀kọ̀kọ̀ sọ rere. Ẹ̀yin ará, ẹ wo bí dáadáa o. Jésù ọ̀dà béèrè yìí o ní sàn án, torí ọwọ́ ènìyàn ló wà, kì í sọwọ́ Ọlọ́run. Jésù ọmọ bóyá díẹ̀ ni àwọn èèyàn tí wọ́n ta gbàlà o, bí a kì í ṣe díẹ̀. Ìgbàlà tá à ń sọ bí ẹgbọ́n mi o, kì í ṣe ìgbàlà pé ẹ nínú ìsọjí ẹni mélòó fẹ́ gba Jésù. Ìka lásán ni evangelist ń kà. Evangelist ọmọ yìí ọkàn. Ìka là ń kà, ọwọ́ là ń kà, ọlọ́ọ̀ni ka ọkàn. Àwọn kan wà, ọ̀sà ń kà wọ́n, áńgẹ́lì ò rí wọn kà ń church. Gbọ́ mi dáadáa o, ó lè náwó òkè pé mo gba Jésù. Akán tiẹ̀ máa fẹ̀ ní ìgbà ẹ̀rín lágbára rín kodò lọ́nà. Bọ́ ọ bá fẹ̀rín gba Jésù, ẹ̀rín náà ló rìn kúrò lọ́dọ̀ rẹ̀. Ìyàwó tá a bá fi jó fẹ́, ìran náà ni ó wò lọ. Gbọ́ mi kò yí ọ, ó lè nà ká òkè pé ọgbà Jésù. Nígbà bá bẹ̀ sí kọ́ lẹ́kọ̀ọ́ ní church làwà mọ̀ bọ́yọ̀ ọgbà tàbọ̀ ọgbà. Àwọn kan wà náwó pọ́n gba Jésù, síbẹ̀síbẹ̀ boyfriend wọn ló tún wá fi ọ̀kadà gbé wọn kó sọjí, kò gbé wọn lọ lé o.
Àwọn kan náà wọ́n ń tọ́jú pé wọ́n gba Jésù lólúwa tó lùgbàlà, tá a gbàdúrà fún wọn ò, ìtàn rẹ̀ ní jẹ lásán. Bàbá Mílíkì kan lọ́wọ́ fi jíìpù gbé wọn ní kọ́nà ṣọ́ọ̀ṣì o. Lẹ́yìn ìgbà tá a sọ orí ọ̀fẹ́ tán, òtẹ́ẹ̀lì ni wọ́n tún gbé yẹn lọ. Ara orí burúkú tí mò ń sọ rèé o. Kéèyàn kúrò ní church kó gbalé aṣẹ́wó lọ. Kéèyàn kúrò ní church kó gbalé ẹmu lọ. Àkúrò ní sọjí, àtúnbá wa níbi àti ń bómìnirin sọ̀rọ̀ ní kọ́nà pẹ̀lú Bíbélì lápò. Bíbélì wà lápò, rẹ́gà wà lọ́wọ́. Etí màmá sáré o, pátápátá là fọ́jú, kùnbọ̀kùnbọ̀ là dẹ́tẹ̀, ojú àfọ̀fọ̀tán ìjà ni ẹni dálẹ̀ torí yọ̀ràn kankan kan láì rẹ́ nìkan. Ẹ̀yin ará, ìbéèrè yẹn, ìdáhùn rẹ̀ ò sí lọ́wọ́ Jésù, ọwọ́ wa ló wà. Sẹ́rí ọkùnrin yìí, ó dàbí ọ̀pọ̀lọpọ̀ wa tí a ìran aṣọ wa níbi tó ti ya, tí a ó di ẹrù ẹlẹ́rù sórí, tá a máa wọ́ tiwa nílẹ̀ gẹ́rẹ́gẹ́. Ẹ gbọ́ béèrè wọn, Olúwa, díẹ̀ ha ni àwọn tí a ó gbàlà? Kí lọ́kàn ọkùnrin nípa ayé àwọn tá a gbàlà? Ìgbàlà tí ń sọ mi ní ìgbàlà kẹyìn o, kì í ṣe ìgbàlà nàka òkè church o. Yẹn ni pé nígbẹ̀yìn ó ń béèrè pé ṣé díẹ̀ làwọn tí ọ̀dọ́ ọ̀run sinmi? Ṣé díẹ̀ làwọn tí yóò mórí délé láàrin gbogbo bíṣọ̀bù ṣe pọ̀ tó yìí, báwọn evangelist ṣe pọ̀ tó yìí, báwọn pastor ṣe pọ̀ tó yìí, báwọn alàgbàjọ ṣe pọ̀ tó yìí, bí àwọn èèyàn church ṣe pọ̀ tó, ṣé díẹ̀ làwọn tá a gbà? Ó fẹ́ mọ iye àwọn èèyàn tí ó dọ́run láàrin àwọn tí ń sin Olúwa. Àwọn kan ń sin Olúwa láyé, wọn àní sin Olúwa lọ́run. Àwọn kan ń kọrin Olúwa, ń kọrin ògo láì ní délé ògo. Ẹ̀yin ará, ó fẹ́ mọ iye àwọn èèyàn tí yóò rí gbàlà. Ó fẹ́ mọ iye àwọn èèyàn tọ́lọ́run gbà sókè ọ̀run. Ṣùgbọ́n kí lọ́kàn? Kí lọ́kàn pa eléyìí? Kí lọ́kàn pa iye àwọn èèyàn tí yóò rí gbàlà? Ohun tí ìbá kúkú béèrè ni bọ́yá orúkọ tó ń wà láàrin wọn. Ntí bá béèrè lọ́wọ́ Jésù nu pé Olúwa, má jẹ́ tèmi ó gbé láàrin àwọn tiẹ̀, jọ̀ọ́, ṣé mo wà ń bẹ̀ àbí mọ̀ ń tanra mi jẹ ni? Olúwa, wò mí, kó wò mí, tó mi wò, níbo mo kù sí, sọ fún mi báyìí. Má yìí lọ. Bátímíù torí pọ́ fẹ́ lajú, ó kígbe, ó kígbe. Kí ló dé tẹ̀yìn ọmọ Ọlọ́run ò kígbe fún gbàlàjú bí Bátímíù ṣe kígbe láti ríran lọ? Kọyọ̀fà Jésù la sọ pé ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, èmi ọ̀mà bọ́yá wa tí ó rí gbàlà tí ó lọ ọ̀run kéré tàbí wọ́n pọ̀, ṣùgbọ́n èmi fẹ́ mọ̀ bọ́yá mo wà láàrin wọn. Ohun tí ó kàn gan-an tí bàbá èrè, ṣùgbọ́n kò béèrè ẹ̀. Ìwé orin kan ń bẹ lọ́wọ́ mi, mo fẹ́ kọ fún yín. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ẹni mímọ́ ìgbàanì tí wọ́n ní ìmísí tí wọ́n kọ àwọn orin ìjáde. Ní ìwé orin mi níbí báyìí, máa gbọ́ o. Wọ́n kọ́ ka orin yẹn fún ọ, màá wá kọ. Ó ní Olúwa, n kò béèrè fún fàdákà òun wúrà, n ó jìjàkadì fọ́run, n ó sì wọnú agbo. Nínú ìwé tìjọba rẹ tí ó lẹ́wà púpọ̀, sọ fún mi, ibi àná nìyẹn o, sọ fún mi, Olúwa mi, ó kọ́ mi àwà ń bẹ̀. Ní ẹsẹ̀ kejì, ó ní Olúwa, ẹ̀ṣẹ̀ mi pọ̀ bí iyanrìn òkun, ṣùgbọ́n ẹ̀jẹ̀ rẹ Jésù ti tó fún gbogbo rẹ̀. Torí wọ́n ti ṣèlérí nínú ọ̀rọ̀ rẹ pé bẹ́sẹ̀ rẹ pọ́n bó òdòdó, wọ́n fọ̀ wọ́n funfun bíi snow. Nígbà tí ó parí ẹ̀, ó ní nílùú dáradára ní àtọ̀pọ̀ bùgbé rẹ̀, níbi táwọn mímọ́ wà nínú aṣọ funfun wọn, tóun èrí kò lè dé láti bẹwà rẹ̀ jẹ́, bí táwọn áńgẹ́lì ń sọ, orúkọ mi àwà ń bẹ̀. Kọ́lọ́sì ẹ̀ wá sọ pé orúkọ mi àwà ń bẹ̀ nínú ìwé ńlá ni, ìwé tí ìjọba rẹ̀, orúkọ mi àwà ń bẹ̀. Bí mo tiẹ̀ lóhùn orin púpọ̀, ẹ gbà mí bí mo ti rí wọn gbọ́ bó ṣe lọ o. Ó ní Olúwa ń kò béèrè fún fàdákà òun wúrà, wọn jíjàkadì fọ́rùn, ó sì wọnú àgbo. Nù ìwé tìjọba rẹ̀ tí yóò lẹ́wà púpọ̀, sọ fún mi, Olúwa mi, òkọ mi àwa ń bẹ.
Orúkọ mi á wà ń bẹ nínú ìwé ńlá ní ìwé tí ìjọba rẹ̀, orúkọ mi á wà ń bẹ. Lẹ́sẹ̀ kejì. Olúwa, ẹ̀ṣẹ̀ mi pọ̀ bí yanrìn òkun, ṣùgbọ́n ẹ̀jẹ̀ rẹ̀ Jésù ti tó fún gbogbo rẹ̀, torí wọ́n ti ṣèlérí nínú ọ̀rọ̀ rẹ̀ pé bẹ́ṣẹ̀ rẹ̀ pọ́n bòdòdó, ń fọ́ wọ́n fún bí snow. Torí àkókò, ẹsẹ̀ kẹta, ó ní nílùú dáradára ní àtọ̀pọ̀ bùgbé rẹ̀, níbi táwọn mímọ́ wà nínú aṣọ funfun wọn, tòun èrì kò léde láti bẹ̀ wá rẹ̀ jẹ́, bí táwọn áńgẹ́lì sọ, òkọ mi àwa ń bẹ, òkọ mi àwa ń bẹ nínú ìwé ńlá ní ìwé tí ìjọba rẹ̀, òkọ mi àwa ń bẹ. Mo like bí òyìnbó ṣe gbé. Ó dùn mí pé àwọn ìfarakọ́ra kan wà nínú literature àti music. Nínú literature àti music, wọ́n ń pè àwọn kankan ní rhyme, tune, melody, harmony, rhythm. Torí àwọn nǹkan wọ̀nyẹn kò lè jẹ́ ká túmọ̀ orin gẹ́gẹ́ bó ṣe wà ní èdè mìíràn. Wá gbọ́ bí ẹsẹ̀ àkọ́kọ́ ṣe sọnù ìwé yẹn níbi tó sọ pé Olúwa ń kó béèrè fún fàdákà òun wúrà, wọn ò jíjà kadì fọ́rùn, ó sì wọnú àgbo. Gbọ́ bí English ṣe wá sọ, ó rí pé ó deep gan ju Yorùbá lọ. Ó ní, "Lord, I care not for riches, neither silver nor gold. I will make sure of heaven." Oh my God. I will make sure of heaven. I will enter the fold. Lord, I care not for riches, neither silver nor gold. I will make sure, make sure, make sure of heaven. I will enter the fold. Lord, I care not for riches, neither silver nor gold. I will make sure of heaven. I will enter the fold. Ẹ já dó mẹ́ẹ̀. Ẹ wo èdè tó lò. Ẹ wá wo, ó mà ṣe o. Wọ́n mà ṣe o. Lónìí báyìí, kí ló ní táǹkan church? Pound sterling, owó dọ́là, àjọ máa ná ní. Mílíọ̀n bílíọ̀n, àjọ máa ná ní. Olúwa o, mo fowó ńlá. Orí mi o, mo fowó náírà rẹpẹtẹ. I care not for riches, neither silver nor gold. Ẹ̀yin ará, mentality wa ti yàtọ̀ nù gbàgbọ́. Kò sí gbàgbọ́ mọ́ o. Ṣe rí àwa tá a kù ní ìsìn tá a wà láyé kó lórí òdìrí ẹ̀mú ní ẹni tí ó lànà wo múra. Ìgbàgbọ́ ti tán. Jésù sọ, bí mo bá padà wá sí ayé, wọn á bá gbàgbọ́ bí. Ta ló lè dáhùn béèrè o? A máa ń pè question nínú literature, à ń pè ní rhetorical question, question tí ò ní dáhùn, tó jẹ́ pé nínú béèrè náà ní dáhùn wà. Ẹ̀yin ará, ó ní, "I will make sure of heaven." Well, ó pinnu pé tí ọba ní ṣeé ṣe ni ò ní ṣeé ṣe ni ó gbélẹ̀. Má sì mí gbọ́, dandan kọ́ lọ́kọ, dandan kọ́ níyàwó, dandan kọ́ lọ́mọ, dandan kọ́ ni mọ́tò, dandan kọ́ lówó, dandan kọ́ nílé. I will make sure of heaven, heaven, heaven. Kí ni díẹ̀? Ẹsẹ̀ bàtà 6. Gbogbo ohun tó ní láyé ọmọ tẹnu mọ́, ó ní nǹkan kan. Kí ló ní? Ayé ló ní. A máa sọ pé ayé lọ́jà, àbẹ́ẹ̀kọ́? Ṣé a máa kọ́lé ọjà ni? Ẹ̀ ń bá kọ́lé láyé, ìsọ̀ ló ní.
Torí sọ̀lẹ̀ èèyàn máa ń ní lọ́jà. Ìwọ náà dẹ̀ mọ̀ pé bí sọ̀rọ̀ pọ̀ bá kún, tó bá ti dalẹ̀ tá a parí tó ti tà tán, ó ti sọ̀ rẹ pa, ó dilé, ó dilé. Gbọ́ mi o, ọmọ tó torí ẹ̀ fi Jésù lẹ̀, wọ́n fọmọ lẹ̀, ayé lọ́lọ́mọ, ayé ló bímọ fún, kì í sọ̀run. Ọlọ́run ò sì kíà nípa iye ọmọ tó o bí, kí lọ́kọ Ọlọ́run tó bá ti lè tọ́jú ẹ̀. Bí òrí bí ó tún jìyà lórí ọmọ tó o bí nǹkan tó o bá tọ́jú ẹ̀. Gbọ́ mi dáadáa, mọ́tò tó o ní ayé lónìí, tó o bá ti ń kú pẹ́ báyìí, bó o kú nu mọ́tò wọn wọ̀ jáde mbẹ́. Wò ó, wọ́n bá ká ẹsẹ̀ bàtà mẹ́fà wọn á ná ọmọ gbẹ tiẹ̀ tán nù. Gbọ́ mi dáadáa, ká sọ pé o kọ́lé, o fi gbogbo ayé kọ́lé sí ọ, máa kọ́ so tó bá ti wá máa kọ́ lọ. Ayé lọ kọ́lé fún. Bó o tún lè kọ́ kọ́lé tó, ó sì torí pé ilẹ̀ tó kù. O lè kọ́ gbogbo ilẹ̀ tán, yín tá ń para yín torí ilẹ̀ kú yà. Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtàwọn tó tẹ̀dónú ẹ̀, ayé ló ní ilẹ̀, ayé ló ní ilé, ayé ló ní gbogbo ohun tó ṣe tó sí ayé òun, ayé ló ní o. Kódà ìyàwó tó fẹ́ nǹkan, ayé ló ní. Ayé lónìí, ìdí táyé fi ni pé gbàrà tó bá ti kú báyìí, Ọlọ́run jẹ́ bára yín kalẹ̀. Bọ́yá òkú lásìkò tó yẹ kó o kú, kọ̀pẹ́ tó o fi kú, ẹlòmíì ó tún bọ́ ọ fẹ́. Bíbélì ti là ayé, ó fà ayé ẹ̀ lẹ̀ pé kẹlòmíì ọ̀fẹ́, pé tó bá tó fẹ́ lọ́kọ mi kọ́ lọ ni, bàbá ẹni ìyàwó mi kọ́ lọ ni, kó lè mọ̀ pé gbogbo tó ṣe pátá ayé ló ń ṣe fún. Ẹ̀yin ará, ọkùnrin ìbá béèrè lọ́wọ́ Olúwa pé Olúwa, sókò mi à wà nínú àwọn tí ó rí gbàlà àbí òsì mẹ́? Má béèrè tọkọ rẹ, jọkọ rẹ ọmọ gògì ọrùn, kọ́ máa ranjú mọ́ di ó ń di kiri ìgboro. Jẹ́ kọ́kọ́ rẹ máa ṣe ń tọ́ bá wù tọ́ bá ti wí fún títí tí ọba ti bọ́ wò ó, fílẹ̀ lépa bí wọ́n ṣe dáràn, lépa bí wọ́n ṣe dáràn. Ẹ̀yin èèyàn Ọlọ́run, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ a máa jiyàn lónìí lórí ohun tí ò ní í ṣe pẹ̀lú ìgbàlà. Ọkùnrin ìbéèrè ìbéèrè tí ò ní kankan ṣe pẹ̀lú ìgbàlà ọkàn rẹ̀. Ẹ wá wà wá náà lónìí, àmì wọn máa jiyàn. Ọjọ́ wo gan ni wọ́n bí Jésù? Nítorí wọn máa sọ̀rọ̀, wọn máa tàkùrọ̀sọ lórí, wọn máa jiyàn lé lórí rẹ o, tí wọ́n fẹ́ máa gbára wọn létí. Kì í ṣe December 25. Àwọn kan wọ́n ní December 25 ní, a ní ṣe December 25. Theology tiwa, wọ́n sọ fún wa ní Bible school wípé kì í ṣe December 25. Kí lọ́kàn mi pa ọjọ́ tí wọ́n bí Jésù? Kọ̀ọ̀kan mi, ọjọ́ tí wọ́n bí òní kankan ṣe pẹ̀lú èmi, bí kò ṣe pé wọ́n bí, wọ́n sábì. Ọjọ́ kọjọ́ wọn rí ó bí, wọ́n sábì, àbí olùgbàlà fún wa lọ́ba tán. Àmì ọmọ jiyàn lórí ọjọ́ wo gan ni àkàn Jésù wá gbélébù. Àkàn ní kì í ṣe Friday, wọ́n ní Wednesday ni. Ìbá ṣe Wednesday, ìbá ṣe Friday, mọ̀ sáàmọ̀ tí mo mọ̀ ní pé wọ́n sá kàn má gbélébù. Ṣé sá kàn má gbélébù? Jọ́kíjọ́ ń rí ọkàn, ìyẹn ọkàn mi. Àmì ọmọ jiyàn lórí ọ̀dà ọjọ́ wo gan ló yẹ á máa jọ́sìn. Àkàn ní Sátidé ni, àkàn ní Sunday nìkan ni wọ́n máa dá ọ lẹ́jọ́ lórí oṣù, lórí ọjọ́. Ìyẹn ò kàn wá púpọ̀ jù, ẹ má jẹ́ àjiyàn lórí tí ò nídìí. Àkànní ẹ ṣé ó yẹ ká máa wọ bàtà wọlé Ọlọ́run àbí ó yẹ á máa wọ bàtà? Ìyẹn ní í ṣe pẹ̀lú ìgbàlà. Kí lọ́kàn mi? Bọ́ bá jẹ́ pé ẹ̀ ń wọ bàtà, ẹ̀ ń wọ bàtà. Bọ́ bá sì wọ bàtà, ẹ̀ ń wọ bàtà nu. Kí lọ́kàn lọ́hùn? Àkànní ẹ kò yá máa wọṣọ ara, èwo láṣọ ẹ̀mí? Wọn náà wọ aṣọ àdúrà lọ yá máa wọ̀, èwo láṣọ èpè? Kò sí èyí tó wọ̀, kò sásọ tó wọ̀ lọ sílé Ọlọ́run tọ́lọ́run ọ̀tẹ́wọ́gbà, níwọ̀n bí kò bá ti faralẹ̀ tí ò sì kọlu òfin Ọlọ́run, tí ìsasọ panṣágà gẹ́gẹ́ bí ìwé Òwe orí 7 ẹsẹ̀ 10 ṣe sọ, tó sì jẹ́ aṣọ wọn tó wọ̀n sí gẹ́gẹ́ bí Tímótì kìíní orí 2 ẹsẹ̀ 9 ṣe sọ, tí ò sì kọlu òfin Ọlọ́run tó wà ní Deuteronomy orí 22 ẹsẹ̀ 5 pé kóbìnrin ọmọ ṣe mú tí ṣe tọkùnrin wọ̀, kọkùnrin ọmọ ṣe mú tí ṣe tóbìnrin wọ̀. Tí ó bá ti kọlu òfin Ọlọ́run, kí wa lọ, kí ni tiwa láti máa fáwọn èèyàn code of dressing? Léèsì ọ̀dà, èmi ọmọ o, èmi ọmọ. Mo tọrọ gáfàrà lọ́wọ́ àwọn ènìyàn mi, ènìyàn Ọlọ́run tí wọ́n wọ léèsì. Kò sí aṣọ kankan náà wè mímọ́ pé báyìí ni ìwọ kò ìwọ aṣọ tó gbọ́dọ̀ wọ̀ rí, èyí tó gbọ́dọ̀ wọ̀ rí rárá. Ìyẹn kan ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìgbàgbọ́. Níwọ̀n àgbà tó jẹ́ pé kò bá ti fi òhò ẹ̀ hàn, Àwọn lace kan wà tí ò tiẹ̀ lu rárá, kọ̀ọ̀kan tiẹ̀ lu pàápàá, kò sì fẹ́lẹ́. Sọ ti yọ ní ìsìn, ìyẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú Ọlọ́run. Ẹ̀ẹ́n wọ́n gbọ́dọ̀ wá sóòfì, ìyẹn ò sínú ìwé mímọ́. Bọ́bá wo wá sóòfì tó a bá ti fi òhun ẹ̀ hàn, àǹkàrá, gẹ́nì, skirt and blouse, bùbá àti sọ́rọ́, ọ̀bá àwọ̀ gbádìyẹ kọ́ wa gbádà, ọ̀bá àwọ̀ súùtì, aṣọ òyìnbó ní kọ̀ọ̀kan lọ. Kìkì pé sásọtọ̀ wọ̀ sí ọ̀wọ̀ offensive. Ìbéèrè àkọ́kọ́ nu: ṣé aṣọ tó wọ̀ kò mẹ́lòmíì kọsẹ̀? Ṣé èèyàn ò lè kọsẹ̀ lára ẹ̀ pẹ̀lú bó ṣe wà yìí? Ọ̀tọ̀ ìbéèrè àkọ́nù, ṣé kò wọ̀ offensive? Ṣé kìí ṣe pé nìkan wọ̀ bó ṣe wọṣọ yóò wà rí kọsẹ̀ lára ẹ̀? Ìkànnù. Ìkejì, sásọ yóò strange sí yóò ṣaṣọ àjèjì lọ́wọ́ tóbi àwọn obìnrin àjèjì, aṣọ àjèjì ni a máa wọ̀. Aṣọ tọwọ̀ tó yàtọ̀ sí àyòkù tó ń wọ̀, tó wò, tẹ́lómi tó wọ̀, tó pa, tó wọ̀, tó wàá máa wò pé sọ ilé ìgbàgbọ́ bá àbí ọ̀gbàgbọ́ sí lè sí ló ń dánmọ́ lọ àbí ọ̀dọ́mọ. Ṣé nǹkan tí màá sọ yẹ ọ dáadáa tí ọ̀dẹ̀ wà extraordinary, tí ì ṣe pé gbọgbọgbọ lọ́wọ́ yọ ọjọ́ orí ọ̀sáfẹ́ yọjú gbogbo wọn lọ? Á pè ọ́ pé ọ ká lọ lé àná, ìmúra tiẹ̀ gán ju tọkọ ìyàwó etí á jẹ́. Ṣé gbàràn mí ọ yẹ kó de lẹ́rù bá má díẹ̀ ṣe yẹ kó forúkún bó ṣé yọ jẹ́nu adìẹ ní tó bá máa mú tán. Ẹ̀yin ará, kí ni àwọn òfin tó gáìdì wa lórí àwọn nǹkan wọ̀nyí? Kọ́rìntì kìíní orí 10, Kọ́rìntì kìíní orí 10, torí wọn fẹ́ kẹ́nikẹ́ni ó sì ń gbọ́, wọn fẹ́ kọ́ ọmọ jiyàn lórí nǹkan tí ò nídìí ni o. Ẹsẹ̀ 32, ó ní ẹ má ṣe jẹ́ ohun ìkọ̀sẹ̀, ìbá ṣe fún àwọn Júù tàbí fún àwọn Hélénì tàbí fún ìjọ Ọlọ́run. Ẹ má jẹ́ ohun ìkọ̀sẹ̀ fáwọn Júù, má jẹ́ ohun ìkọ̀sẹ̀ fún Hélénì, àwọn tí ò gbàgbọ́, má sì jẹ́ ohun ìkọ̀sẹ̀ fún ìjọ Ọlọ́run. Èmi tiẹ̀ nígbàgbọ́ kan tó wà nù Jòhánù kìíní orí 2, wo ẹsẹ̀ 27. Ṣùgbọ́n ìfòróróyàn tí ẹ̀yin ti gbà lọ́wọ́ rẹ̀, ó ń gbé inú yín. Ẹ̀yin kò sì ní pé ẹnìkan ń kọ́ yín, ṣùgbọ́n ìfòróróyàn náà ń kọ́ yín ní ohun gbogbo tí ó jẹ́ òtítọ́, tí kì í sì ṣe èké, àní gẹ́gẹ́ bí ó sì ti kọ́ yín, ẹ máa gbé inú rẹ̀. Sórí o ọmọ ṣe o, ẹ gbójú òkè, ẹ wò yín. Ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ìgbàgbọ́ òye ọ. Ìgbàgbọ́ gbọ́dọ̀ yọ. Tí ìgbàgbọ́ ọba yí ọ, ayé ọ̀tàn ọ̀jẹ̀, ayé ọ̀tàn ọ̀jẹ̀ o. Sórí tí wọ́n bá gba Jésù, tí Jésù bá wọnú ẹ, lójú ẹsẹ̀ yóò fún ọ ní ìfòróróyàn kan, ìfòróróyàn tí ó jẹ́ kó yẹ gbogbo nǹkan yí ọ dáadáa. Bẹ́ẹ̀ nìkan bí wòlíì àgbà kan bá mú nǹkan kan wá tó lòdì sí gbàgbọ́, lójú ẹsẹ̀ ní ìfòróróyàn ní ọmọ sọ fún ọ pé nǹkan yìí ọ̀dà, kíní ọ̀dà, kíní ọ̀dà. Ìbá jẹ́ pé àgbàlagbà ló ń tàn, kọjí àgbà wòlíì jù bẹ́ẹ̀ lọ, kọjí àgbà pọ́sẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tó bá mú nǹkan tó lòdì sí Bíbélì wá, lójú ẹsẹ̀ ní ẹ̀mí inú ọmọ tako tí wọ́n ń pè ní ìfòróróyàn nìyẹn. Gbọ́ mi kò yí ọ. Nígbà tèmi gbàgbọ́, kọ̀sẹ́ńtọ́ sọ fún mi èdè ṣọ́ọ̀ṣì, ẹ̀mí tọ́wọ́nú mi ló sẹ́ni. Nígbà mo gbàgbọ́ tán, mo òdìjọ́ kejì, mo wá mú àwọn ṣòkòtò tá a máa wọ̀ ńgbà náà, a máa ń pè ní JB. JB, ẹnu rẹ̀, ntẹ́nu ẹ̀ kéré jù ní 12 inches, ẹlẹ́nu 18 wà, ẹlẹ́nu 24 inches wà, 2 feet lẹ́nu ṣòkòtò. Ẹnu ṣòkòtò máa tún yàgbá nìṣó lóde, máa tún yàgbá nìṣó, ṣòkòtò máa tún yàgbá nìṣó lóde. Ìgbà mo gba Jésù lólúwa tó lùgbàlà, kò sẹ́ni tó sọ fún mi, ò tí ì ní pásítọ̀. Mo gbé gbogbo ṣòkòtò mi lọ sílé télọ̀, ẹ dákun, ẹ bá ń tún ẹnu rẹ̀ ṣe sí wọn tọmọlúàbí. Sẹ́ẹ̀rí ṣòkòtò pẹ́ńsù tá a sì máa ń wọ̀ ńgbà náà, pẹ́ńsù tún ti padà dóde o. Obìnrin ń wọ̀ báyìí, ọkùnrin ń wọ̀. Tó o bá ti rí ṣòkòtò yẹn di ẹnikẹ́ni, má wulẹ̀ sí èméjì, kò tí ì born again ni. So ti yọ, tó o bá ti rí bírọ́dà kan tí ń ságì, tí ń gbé sí ṣòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dì, tó ń wo pátá rẹ̀ sálẹ̀, má wulẹ̀ jiyàn, kò tí ì di bírọ́dà, kò ì gba Jésù. Sórí pẹ́ńsù wa àgbà náà, tá a bá ti wọ̀, tá a bá wọ̀, á lè dá wọn ní àlè dá bọ́. Tá a bá bọ́.
A jókòó lẹ́bàá, a wá pe ọ̀rẹ́ wa kan, a wá tú ṣòkòtò nídìí, yóò wá fa ṣòkòtò yọ nídìí wa níbi tó lè má wa dé, tó lẹ̀ má wa lára dé. Tó bá ti náà ti wọ́n ṣòkòtò bá ti mọ̀ kò ní ìdí wàásù. Etí màá sọ rèé o, ẹnikẹ́ni tó bá gba Jésù, tí Jésù bá wọnú ayé ẹ̀, yóò mọ irú aṣọ tó yẹ wọ̀ lójú ẹsẹ̀, lójú ẹsẹ̀. Yóò mọ bó ṣe yẹ kó dress, yóò mọ irú appearance yẹ kó ń fi hàn ayé. Kristi ní gbénu ẹ̀ lè fi òfin ìta control Kristiẹni. Àwọn tá a ṣòfin fún àwọn tí ọmọ Ọlọ́run ni. Ẹ̀yin ará, so ẹ má jẹ́ a máa tira wa ní tìkùtì lórí àwọn nǹkan tí ò nídìí. Tó bá gbàgbọ́ tó tọ́ mọ̀ọ́rọ̀ aṣọ tó yẹ wọ̀. Ẹ̀yin èèyàn Ọlọ́run, àwọn ìbéèrè tọkàn ọ̀gbọ̀ngbọ̀n tó yẹ kó wá ìdáhùn sí ní kíákíá ni wọ́n wàá sọ yìí o. Má gbàgbé o, ìbéèrè ẹnìkan, wọ́n ìbéèrè méje kan dojúkọ báyìí. Tá a bá dá ayérayé, tá a bá dé ayérayé, bẹ́ẹ̀ kì í sí yẹniyẹni kílẹ̀ ọmọ sùn. Ṣíọ̀ ṣíọ̀ kí yẹniyẹni kílẹ̀ ọmọ sùn. Ọjọ́ kan la bí ọ, ọjọ́ kan ló pojú dé. Pósí kan wọ̀lú yìí lọ́jọ́ kan, ìwọ ló máa wà mẹ́. Wọ́n máa gbẹ́lẹ̀ ní ẹ̀yìn ìkùlé yín lọ́jọ́ kan tó sọ pé wọ́n fẹ́ sin ọ́. Pósítà kan jáde, "Call to glory." Ọba àmọ́ lọ́nú ògo sáyé mọ̀, sáyé mọ̀ fún ọ̀lọ́nú ògo. Wọ́n wà péjọ, wọ́n máa gbàdúrà kọ́lọ́mù ìpẹ́ burúkú òlójú ẹ̀, ojú ta ni kọ́ wà lẹ̀ mọ́. Wọ́n máa péjọ, wọ́n máa gbàdúrà kọ́lọ́mù fọ̀run kẹ́ ẹ. Máa tara yín jẹ, ẹ máa tara yín jẹ. Ẹn tí ò fi ọ̀run kẹ́ra ẹ̀ láyé kó tó kúrò láyé, tí ọ̀fà yẹ̀ fún Jésù tẹ̀ ń gbàdúrà fún, ìfàkókò ara ẹni ṣòfò. Àmì ó tún máa fowó tọrọ, kọ́ máa fowó tọrọ fókú ọ̀run, òkú ọ̀run. Wọ́n máa sọ tó bá jẹ́ pé òkú a máa mẹ̀yìn èpè lọ́yọ́, ọmọ agbára ayé sẹ́. A máa kọrin ilé lọ́lọ́ tarara, bàbá rẹ̀ lé rẹ̀ o, ilé ló lọ tarara, ẹkú ìyà, ẹkú ẹ̀sìn rìn. Ṣé ilé tó lọ ọba délé sọ, ọba délé, ọba délé gan báyìí ṣe lúyà ló ṣe sílẹ̀kùn tó wọlé. Áńgẹ́lì gbé kó wẹ́yìn màmá rẹ̀ lé o, mọ́ gbà, mọ́ gbà ọ̀rọ̀ áńgẹ́lì tó gbé láyé. Ìdọ̀bálẹ̀ ìṣe wà ntọ́nkálùkù ọ̀jẹ̀ ni wà. Àwọn undertaker tí wọ́n fi pọ́ sí ẹ̀ nàkànàkà, owó ni wọ́n fẹ́ fi pa. Àwọn reverend ń sọ̀rọ̀ ọ̀rẹ́ nípa rẹ̀, owó ni wọ́n fẹ́ fi pa. Òkú rí ó tún dowó náà, ọmọ rẹ̀ aláìníròònú ọba tó pa títì rẹ̀, wọn kú mọ́ bí oore. Ẹ̀yin ará, ìbéèrè ó dojú kọ o. Ìbéèrè mo fẹ́ béèrè yóò dojú kọ níbodè ọ̀run. Méje ni wọ́n sọ. Dáhùn rẹ̀ báyìí, dáhùn rẹ̀ báyìí, dáhùn rẹ̀ báyìí o, dáhùn rẹ̀ báyìí. Ìbéèrè àkọ́kọ́, má gbàgbé o, ìbéèrè ẹnìkan. Ìbéèrè àkọ́kọ́ tó yẹ kó bí eléèrè pé, ǹjẹ́ òtítọ́ ni mo ti gba Jésù tọkàntọkàn? Ìbéèrè àkọ́kọ́ nu o. Kì í ṣe Olúwa ṣé díẹ̀ làwọn tó gbà láyé ẹ̀ sára béèrè rárá. Ṣé èmi ti gba Jésù tọkàntọkàn? Ẹgbẹ́ o, ilé Ọlọ́run pọ̀ Nàìjíríà, ènìyàn Ọlọ́run ni ò tó nǹkan. Àwọn ìránṣẹ́ Ọlọ́run pọ̀, ènìyàn Ọlọ́run àárín wọn ni ò tó nǹkan. Ǹjẹ́ mo ti gba Jésù tọkàntọkàn? Ṣé èsè torí kí n lè bá a bímọ mo ṣe gbà á? Ṣé ń ṣe pé torí kí n lè bá àrọ́kọ fẹ́ ni mo ṣe wá church mo ṣe gba Jésù? Ṣé èsè torí káyé mi ó lè dára nìkan? Báyé bá dáa tọ̀run ọ̀bá dá ọ̀rọ̀ ayé wá o. Gbọ́ o, ṣé kìí ṣe torí kó lè bá ní promotion? Ṣé èsè ogun ayé ló lé ọdọ́dọ̀ Jésù? Tógun ayé bá lé ọdọ́dọ̀ Jésù, tógun ayé bá lọ́tọ̀ ọba gba Jésù, ogun ọ̀run ó mú ọ. Gbọ́ mi o, tó o bá làlùyọ láyé láì gba Jésù, jẹ́ kó sí nǹkan tó lè gbà lọ́dọ̀ Jésù. Tó o bá làlùyọ láyé láì gba Jésù, tó o bá débòdì ọ̀run, ọ̀ á lu àlùwọlẹ̀. Gbọ́ mi kó yé ọ dáadáa. Ohunkóhun tó rí ọ gbà lọ́wọ́ Olúwa, tó o bá gba ìgbàlà mọ́, ó rí nǹkan kan gbà o. Bátímíù afọ́jú, ó ní kí èmi kí ó lè ríran. Nígbà tó ríran tán, a lọ tọ̀ Jésù lẹ́yìn ní ọ̀nà. Àwọn kan wà, Jésù ṣe wọ́n lóore, oore ní àrígbà lọ́wọ́ Jésù, wọn ọ̀rọ̀run gbà. Ó ní Olúwa yóò fún wa ní oore ọ̀fẹ́ àti ògo.
Psalm 73 ló sọ, àbí Psalm 74? Ó ní Olúwa yóò fún wa ní 84:11, Psalm 84:11. Ó ní Olúwa yóò fún wa ní oore ọ̀fẹ́ àti ògo. Yóò fún ọ ní oore ọ̀fẹ́ láyé, yóò fún ọ ní ògo lọ́run. Ó ní ìwọ fi ìmọ̀ rẹ tọ́ mi ní ọ̀nà, ní ìkẹyìn ìwọ ó gbà mí sínú ògo. Gbọ́ mi dáadáa, tó o bá rí oore ọ̀fẹ́ gbà láyé, tó o bá rí ògo gbà lọ́run, ọ̀rọ̀ ayé wá o. Ìbéèrè àkọ́kọ́, ṣé mo gba Jésù tọkàntọkàn? Ṣé èsè torí tí wọ́n jẹ ni mo ṣe wá gba Jésù? Ọ̀pọ̀lọpọ̀ dájọ́ lẹ̀ torí tí wọ́n jẹ kókèlè ó lè pọ́n. Ẹ̀yin èèyàn, ìbéèrè àkọ́kọ́ nù, ṣé mo gba Jésù tọkàntọkàn? Ṣé tọkàntọkàn? Ṣé torí ọ̀run mo ṣe gbà á, àbí torí nǹkan míì? Ìbéèrè àkọ́kọ́ tó gbọ́dọ̀ dáhùn. Ìbéèrè kejì tó dáhùn ó ní pé, ǹjẹ́ mo ní ẹ̀rí ìgbàlà tó hàn kedere? Gbogbo wa lábẹ́rẹ́ lè lọ́wọ́ ara wa o, torí tó o bá béèrè, mọ́ gbàgbé o, ìbéèrè ó dojú kọ́ ń bodè. Ṣé mo ní ẹ̀rí ìgbàlà tó hàn kedere? Ẹ̀rí ìgbàlà tó hàn kedere. Nígbà táwọn kan fẹ́ ṣèrìbọmi lọ́dọ̀ Jòhánù onítẹ̀bọmi, ọ̀nà dúró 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 dúró. Ẹ rò pé ròmí ìrìbọmi ẹlẹ́dẹ̀ mọ́ ń ṣe ni. A ṣe ìrìbọmi fún ìyẹn tó tún mú sìgá. A ṣe ìrìbọmi fún ọtán òòrìn dèdè ń ṣọ́ọ̀ṣì, ìrìbọmi ẹlẹ́dẹ̀ ló ṣe. Ẹ̀ ń tá a ṣe ìrìbọmi fún tí ò ní tara àti dòṣìṣẹ́ nínú ṣọ́ọ̀ṣì, akọni kọni kò bá dá sí, afàdá àjagun fàdá àjagun kò bá dá sí, títí ogun fi ń kó ń lé tọ́jẹ́ pé gbogbo ògbà sá ogun lẹ̀ máa wá rù bá pásítọ̀, dáàdi ẹ gbàdúrà fún mi, dáàdi ẹ gbàdúrà fún mi, dáàdi ẹ gbàdúrà fún mi. Tá a ti ṣèrìbọmi fún ọ, tí wọn náà tẹ̀síwájú pẹ̀lú ipá ìgbàgbọ́, ìwọ náà wá lọ dẹdun arinlẹ̀ tó mú kankan sí ń sọ̀ọ̀sọ̀ jẹ́ pé wọ́n lè sùn wá ra mọ́lẹ̀ ṣíọ. Ìrìbọmi ẹlẹ́dẹ̀ ló ṣe, ìrìbọmi ẹlẹ́dẹ̀ ló ṣe. Sọ lẹ́rìí ìgbàlà. Onítẹ̀bọmi ni ẹ dúró, ẹ dúró, mi ò ṣèrìbọmi ẹlẹ́dẹ̀ mi o. Ẹ padà lọ so èso tó yẹ fún ìrònúpìwàdà tó fi ń hàn gẹ́gẹ́ bí ọmọ náà kẹ́ ẹ tó wá ṣèrìbọmi. Bánu rẹ mọ́, ẹ̀sùn ẹnu yẹn mọ́tò jẹ́ ń gbọ́ lẹ́nu yín mọ́ pé Abraham ní bàbá yín. Ọlọ́run lè mú ọmọ jáde láti inú òkúta yìí wá fún Abraham. Àti fi àkélé gbòǹgbò igi náà, igi kígi tí ó bá so èso rere, á gé, á sì dà sínú náà. Ìbéèrè, ǹjẹ́ ọlẹ́rìí ìgbàlà tó hàn kedere? Lọ́pọ̀lọpọ̀ ọ̀gbà tá a bá sọ pé a fẹ́ jẹ́rìí ságbára Ọlọ́run, ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀ máa ń gbẹ́rìí tẹ́ ẹ̀ máa jẹ́. Sẹ́ẹ̀rí ìgbàlà wà ń ṣọ́ọ̀ṣì mọ́? Tá a gbọ́ ẹ̀rí ìgbàlà, ẹjọ́ lẹ gbọ́ tẹ́nìkan sọ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìjẹ́jọ́ ni mo wá sí chọ́ọ̀chì, ọjọ́ tí mo dé chọ́ọ̀chì, ọ̀rọ̀ tí mo gbọ́ tí wọ́n sọ rè, ọjọ́ yìí ni mo wó, Ọlọ́run wó mi palẹ̀, mo fàyè mi fún Jésù. Nǹkan báyìí mo máa ṣe tẹ́lẹ̀, mi ò ṣe mọ́. Nígbà mo dé nǹkan báyìí lọ́sẹ̀lẹ̀ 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 báyìí báyìí, àwọn aráalé mo ti ń wàásù ìrere fún wọn. Ẹni njòǹjò lẹ́gbọ́rú ẹ̀rí bẹ́ẹ̀. Àfi ẹ̀rí à, ẹ bá ń dúpẹ́ o, àgbòdo o, àmàlùkì o, ẹ̀bì tí bá pò làkẹ́ o, kí lè gan wá débi ẹ̀yìn o, fàkàfìkì fàkàfìkì, mo ti gòkè mo ti sọ, òkè tálájà pa ò lè gun, mo ti gun mo ti sọ, ẹ bá yín lọ́nlọ́gọ̀. Ẹ̀rí rán rán rádaràda lókùtà gbọ́nà church, àgbẹ̀rí ìgbàlà kankan mọ́, àgbẹ̀rí ìgbàlà mọ́, àgbẹ̀rí ìgbàlà mọ́. Ń wọ́n sọ pé Ọlọ́run ò ṣe ọ́ lóore, ṣùgbọ́n tó àbá tí ìgbàgbàlà ò tí ì gbóore. Ṣé mo ní ẹ̀rí ìgbàlà tó hàn kedere? Sí àwọn aráalé mi mọ̀ pé mo gba Jésù? Sọ́kọ mi jẹ́rìí sí pé ẹ́ aya mi ṣọ́ọ̀ṣì bó lọ ń lọ, ayé ẹ̀ mọ̀ ti yí padà. Ìwọ tó ìkúnlẹ̀ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí ìwọ náà kọ́ lóun sáré ń se oúnjẹ fún mi, ìwọ náà kọ́ lóun rẹ́rìn sí mi, ìwọ náà kọ́ ni ah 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 ah, aya mi nṣọ ṣọ́ọ̀ṣì ẹ, kí ni ẹ fún ọjọ́ mbẹ́? Tọ́ ọ̀bà tí wọn bá ti sọ bẹ́ẹ̀ sí ọ nílé, ó ìgbà Jésù. Gbọ́ mi o, tó bá jẹ́ pé àwọn òbí rẹ tó ń pe pásítọ̀ ní ẹni ẹ̀, ọmọ mi ti ń wá ṣọ́ọ̀ṣì yín, ẹ̀ mọ̀ jẹ́ ọba ṣọ́ọ̀ṣì yín jẹ́, ẹ jẹ́ lé tẹ́ ẹ bá mọ̀ wà tí ń wù ń lé ẹ̀ ní jẹ́ ọ́ tẹ́rí wọ ṣọ́ọ̀ṣì, ẹ̀ mọ̀ jẹ́ ọba ẹ̀ ló kọjẹ́. Tàbí àbáyẹn nìkan ní díkínẹ́sì inú ṣọ́ọ̀ṣì, ọkọ rẹ̀ aláìgbàgbọ́ bàrẹ́ ní pàápàápàápàápàápàá. Kí ló ní àfi ẹ̀jẹ̀ ṣọ́ọ̀ṣì yín náà? Díkínẹ́sì, díkín what? Díkínẹ́sì, díkínẹ́sì ní àfi ẹ̀jẹ̀. Ìwọ lọ́jà díkínẹ́sì, torí Ọlọ́run. Bíbélì pé ó ní ta ni afọ́jú bí kò ṣe ìránṣẹ́ mi? Ọkọ rẹ̀ aláìgbàgbọ́ ní kò tí bílì fún ọ báwọn. Ta ni afọ́jú? Tó bá jẹ́ pé àwọn pásítọ̀ yín Wọ́n bá máa tiẹ̀ máa wá ń wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, káwọn wá rí bó ṣe máa gbomi mọ́lẹ̀, nítorí pé èmi kàn fi pinnu láyé mi pé n ò ní fọwọ́ mi kàn ọ́, bọ́wọ́ mi dá májẹ̀mú ni pé n ò ní nà, n bá ti fẹ́ náà pa, kódà n bá ti nà kọjá, n bá ń ti nà ń ti faṣọ yamọ́ la. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n bá mọ̀ bó ṣe kó aṣọ ọmọ lọ́rùn torí owó ọbẹ̀, tí a bá mọ̀ bó ṣe sọ̀rọ̀ sí mi nulẹ̀, ìwọ náà wà á ro díkínẹ́sì kan ọmọ ṣe o. Tó bá jẹ́ pé irú ẹ̀rí báyẹn lọ́kọ rẹ̀ ń sọ nípa ẹ̀ ní sọ fún ọ nígbà ní a fi ọjọ́ yẹ ṣọ́ọ̀ṣì lọ bọ́ òye yẹn lọ sọ pé ọ̀jẹ̀ mọ́. Ẹ̀rí ìgbàlà tó hàn kedere ká wáyé ẹ̀ báyìí kò ní ìdí àṣẹ wo, torí ọmọ Ọlọ́run tó tọ́ kò ní ìdí self introduction látijọ́. Tọ́ba tí wọ́n bá yọ báyìí, ọmọ pọ̀ ọmọ Ọlọ́run ní ń bọ̀, su ní wọ́n máa pè wọ́n látijọ́. Ṣùgbọ́n ní ìsìn ó ti wá di pé kọ́mọ Ọlọ́run bá ti dé, àṣẹ máa béèrè pé ẹjọ́ o, ẹni pásítọ̀ rẹ nìkan wá fún wa, ẹgbọ́n ta nínú yín o, torí pé gbogbo wọn tó wà ń bẹ̀ bí o bí aláìgbàgbọ́ náà ló ń gbàgbọ́ rí. Kókó ọ̀sẹ́ pa ìpá ò sí òròbó, òròbó ọ̀sẹ́ nǹkan míì, bíi kókó, bíi owó, bíi kúkú, bíi àgbáàrin náà ni. A ṣẹ̀ṣẹ̀ máa béèrè ìṣẹ́ ní òun fẹ́ kówó, òsì lòun ò sì gbà, àgbèdání tí sí ọ̀bà rówó san kan wá pè òun, àtìṣẹ́ àtòsì àtàgbèdá, ọmọ rẹ̀ èwo lọ́wọ́ nù wọn? Ọ̀nà kó wọ́n mọ̀ wọ́ kó rádà bọ́pọ̀lọpọ̀ ṣe rí nìyẹn lónìí ní ìsìn lórí ká sẹ̀ mọ́ introduce ara wa ká tó mọ̀ pé Christian wọ́n sẹ́nu ní àfihàn fi jẹ́ Christian. Ẹ̀rí ìgbàlà tó hàn kedere. Ìkẹta, ìbéèrè kẹta tóbi rẹ̀: ǹjẹ́ a ti sọ mí di mímọ́ pátápátá? Tẹsalóníkà kìíní ọsọ bẹ́ẹ̀, tó ló lè sọ pé máa gbọ́ pásítọ̀, ṣé ìhàn á lè di mímọ́ pátápátá ni ìyẹn àmọ́ ṣe é ṣe ọ̀dà. Tẹsalóníkà kìíní orí 5, máa gbọ́ ẹsẹ̀ 23 o. Kí Ọlọ́run àlàáfíà tìkára rẹ̀ kí ó sọ yín di mímọ́ pátápátá pátápátá pátápátá, kí a sì pa ẹ̀mí àti ọkàn àti ara yín mọ́ pátápátá pátápátá. Tó ní ẹlẹ́ẹ̀kejì o, pátápátá lí àìlí àbùkù ní ìgbà wíwá Olúwa wa Jésù Kristi. Ìbéèrè náà ni pé ṣé Ọlọ́run ti sọ ọ́ di mímọ́ pátápátá? Sọ́sọ́ ọ́ di mímọ́ nú? Ṣé kan àrùn nú òsì ń bẹ̀ mọ́? Ṣé kan gbà nú òsì ń bẹ̀ mọ́? Ká sẹ́ni ká má lè dárí jìnnì sí òsì ń bẹ̀ mọ́? Gbọ́ mi, sẹ́yìn ọdún 3 ò ju ọ lọ́wọ́ mọ́? Sọ́ọ̀mọ́ mímí ẹ̀dùn ìmí ikú bíi Sọ́ọ̀lù ará Táásù sáwọn èèyàn Ọlọ́run? Sọ́ọ̀ láwọn tó tàka sí tó níwọ̀n ó rí? Ìbéèrè ni ó sáà ti sọ ọ́ di mímọ́ pátápátá nínú àti lóde àti lóde? Ìbéèrè mi, ǹjẹ́ o ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run? Ìbéèrè ni ó sọ ọ́ wo, àánú rẹ ṣe mí, kọ ìbéèrè ilé ẹ̀kọ́ dáhùn rẹ o. Sọ ọlọ́láàfíà pẹ̀lú Ọlọ́run. Ṣé bó ṣe ń gbọ́rọ̀ mi, nǹkan kan ọmọ ṣe kúlú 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 sáyà rẹ ọmọ já pì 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 pì. Tí Jésù bá dé lónìí, tí Jésù bá dé lónìí, ah, tèmi bá mi, tèmi bá mi, tèmi bá mi, tèmi bá mi. Tí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀ kọ́ mọ́ ṣe pì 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 pì. So ti dé kẹ̀kẹ́ kan mọ́nú kúlà. Gbọ́ mi dáadáa o, n tó ṣe tí lè fi jóná, sọ̀mọ̀ pé ojú Ọlọ́run wù ọ́. Nígbà tí ìwọ wà lábẹ́ igi ọ̀pọ̀tọ́ ni níbẹ̀ mo ti rí ọ. Tọ́ pé tí Jésù sọ fún Nàtánìẹ́lì nígbà wà lábẹ́ igi ọ̀pọ̀tọ́ mo ti rí ọ. Ṣé gbọ́ mi, sọ ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run? Ṣé àdúrà tó gbà tí yóò tètè gbà tí ó máa mú kínú rẹ ọmọ bí Ọlọ́run báyìí, kínú Ọlọ́run bí ọ báyìí, pé Ọlọ́run sì wà báyìí, ó sì ló ń wà, ẹ sì ń pè ń bàbá rere, ọwọ́ ń wò mìíràn láti ẹjọ́ yìí, sí ọmọ bínú Ọlọ́run? Sọ lálàáfíà pẹ̀lú Ọlọ́run. Róòmù orí 5 ẹsẹ̀ 1, Róòmù orí 5 ẹsẹ̀ 1. Jẹ̀bi àti ń dá wa láre nípa ìgbàgbọ́, àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run nípa Olúwa wa Jésù Kristi. First John chapter 2, ibì kan wà tí mo fẹ́ kó o wò. First John chapter 3 ni o, 3 ẹsẹ̀ 20. Nínú ohunkóhun tí ọkàn wa bá ń dá wa lẹ́bi, Nítorí pé Ọlọ́run tóbi ju ọkàn wa lọ, ó sì mọ gbogbo nínú ohunkóhun. Bí ọkàn wa bá ń dá wa lẹ́bi, ẹ̀rí ọkàn rẹ ń dá ọ lẹ́bi. Hey, ní ẹsẹ̀ 21, olùfẹ́, bí ọkàn wa kò bá dá wa lẹ́bi, ǹjẹ́ àwa ní ìgboyà níwájú Ọlọ́run? Ó déwájú Ọlọ́run, okúnlẹ̀ ọ̀fẹ́ gbàdúrà, ẹnu ẹ wọ́ wòwò, ẹ̀mí kan sọ fún ọ pé ìwọ ló fẹ́ gbàdúrà, ìwọ olè a máa gbàdúrà, sálágbèrè a máa gbàdúrà, òpùrọ̀ a máa gbàdúrà, ìwọ àdúrà wa sú ọ, ọwá rẹ ọ. Bí ọkàn wa kò bá dá wa lẹ́bi, ǹjẹ́ àwa ní ìgboyà níwájú Ọlọ́run? Ìbéèrè mi, ǹjẹ́ o ní àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo? Sálàáfíà wà láàrin ìwà àtọkọ? Sálàáfíà wà láàrin ìwà àtìyàwó ẹ̀? Sálàáfíà wà láàrin ìwọ àtòbí ẹ, láàrin ìwọ àtọmọ rẹ, láàrin ìwọ àtọ̀gá rẹ, láàrin ìwọ àtọ̀rẹ́ rẹ, láàrin ìwọ àti láńlọ́ọ̀dù rẹ? Sálàáfíà wà láàrin ìwọ àti àwọn aládùúgbò, àwọn atẹ́jọ́ ń gbélé? Sálàáfíà wà láàrin ìwọ àtọmọ àjọ, láàrin ìwọ àti pásítọ̀? Hébérù orí 12 ẹsẹ̀ 14, ẹ máa lépa àlàáfíà pẹ̀lú èdè gbogbo. Lọ́pọ̀ ọgbà àwa oníwàásù àtàwọn ọmọ Ọlọ́run lápapọ̀, a máa ń gbàgbé pé àlàáfíà lọ ṣáájú ìwà mímọ́. Ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo, èsè pẹ̀lú onígbàgbọ́ nìkan. Tó bá dọ́run ọbẹ̀ lọ́hùn, ó tún bẹ́ẹ̀ yàn. Tó bá dọ́run ó bí Ọlọ́run, kí sọ Ọlọ́run nìkan lọ́bẹ̀, ó tún bẹ́ẹ̀ yàn. Àwọn kan wà wọn ò ní jẹ́ oyó ọwà wa tiẹ̀ mú oúnjẹ. Àwọn kan wà tó ń di gàgà rẹ báyìí lọ́ọ̀bà dọ̀bálẹ̀ wọ̀, onígbéraga kan ò ní délé. Tọ́ọ̀bà dọ́run ẹni tó tó o jù lọ ọbẹ̀ kó kú òlójú ọ̀nà. Àwọn kan pinnu pé ọ̀tá náà bọ̀ ọ́ ṣekú, ìwọ ló ní gbà. Gbọ́ àgbàrá òjò pòun ò ní lé wó, ó ń lé ní òní gbà fún un. Ọ̀rọ̀ náà sọ fún wa pé bí ìwọ bá mẹ́mú rẹ bọ̀ pẹ̀pẹ̀ tó tó rántí mẹ́ pé ẹnìkan nìkan nù sí ọ, ọ̀run lé àti wọ̀, tẹ́nìkan bá tó nìkan nù sí ọ, ogun ó tún wá lọ máa sì pẹ̀ fún ńgbà tó ọ̀sẹ̀ gbọ́ o, ọ lọ máa sì pẹ̀ ńgbẹ́ tó o ti sẹ̀ sọ́dí ẹni tí Ọlọ́run kò lè kílèmù gbogbo ráìtì ẹ̀ ọ̀fọ̀n kan lẹ̀. Tó bá ti jẹ́ pé fífi ilẹ̀ ní ọmọ àláfíà wa fi ilẹ̀ fún wọn jọ ọmọ pingun ọgbọ́n kílẹ̀ nìkan ní ẹ̀ tí ó ní láéláé, kílẹ̀ nìkan jẹ́ tílẹ̀ ò ní jẹ, kí lọ́dà tí ò ní dálẹ̀ jọ máa fọ́ rìn. Má ní nǹkan kan nú sí ẹ o. Àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Ìbéèrè kẹfà, ǹjẹ́ o ti ṣe àtúnṣe àwọn ọ̀nà rí àtijọ́? Bí ìlọ́wọ́ rẹ, ṣé mo ti ṣe àtúnṣe àwọn ọ̀nà mi àtijọ́? Owó tí mo kó jẹ́ ń bi iṣẹ́ òun, ṣé mo ti lọ́ọ́ dá padà? Bí n bá tiẹ̀ tí ṣé mo ti lọ jẹ́wọ́? Ṣé mo ti jẹ́wọ́? Nǹkan tí mo rí e níjọ́sí, ṣé mo ti dá padà? Ṣé mo ti yẹ láìbírì mi wò? Gbogbo ìwé òǹwé tí mo yá, ṣé mo ti lọ fún un? Gbọ́ mi dáadáa o. Gbogbo ohun tó o jí sọ ọ́ dá padà. Ìbéèrè rẹ o, àwọn ìbéèrè tí ó dojúkọ láyérayé rẹ o. Ǹjẹ́ o ti ṣe àtúnṣe àwọn ọ̀nà rí àtijọ́? Ẹ̀ń tó fún lóyún tó yarí ńgbà náà tó lẹ́ẹ̀pọ̀ ńbẹ̀ tó ní ìṣèwọ nìkan. Wọ́n bímọ tán, sóbìnrin ọ̀wọ́ amẹ́ tó lóyún fún wọ́n bímọ, ó bímọ tán, ọmọ wa jọ bí ìmúmu. Ọlọ́run yọ ọ́ tó o tí ì fún ọ lépè Ìjẹ̀bú ọba tí máa ṣe èrè kiri ìgboro. Wọ́n ṣàánú ẹ̀wọ̀n ò fún ọ lépè tó wà láàyè. Ọwọ́ àlọ́gba Jésù nísìn, ọ padà lọ. Ọ lọ jẹ́wọ́ pé ẹ dákun, èmi mo lóyún òjò sí, èmi mo lọ́mọ. Tó bá fi ọ́ ṣe ọ̀sẹ̀, tó bá fi ogun kan á tètè ya fi ọgọ́ ọbẹ̀ tà tó bá ṣẹ̀sìn ayé, tó bá ṣẹ̀sìn ọ̀run o. Ọgbọ́n mi, àtúnṣe èyí tí ì bá sọmọ ọkọ rẹ nù gbogbo nǹkan wà lẹ́yìn ọjẹ́ wí fún un. Tọ́lá lomi ọ̀tọ̀ lẹ́ni tó lóyún fún ògbóyún àlè fọ́kọ, ó bímọ tán, ọkọ rẹ̀ ṣe kó ma ọmọ àlè, ó rí pọ́mọ gan, ìwà rẹ̀ gan, ojú ẹ̀ gan, gbogbo bí ṣe ń ṣe ọ̀nà ọkọ sàǹfura pé èyí ọlọ́mọ ṣàánú mi, obìnrin kóbìnrin ìjà bímọ tọ́jọ́ ni. Àbí òyìn ọ̀jẹ̀jẹ̀ wá bó o ṣe pín tan ajá tó ikán lè mọ̀ mú ọjẹ́ wá wí ọjẹ́ sọ.
Ọjọ́ sọ gbogbo nǹkan fọ́ bò ṣí ọ máa tán rẹ̀. Ọjọ́ ń bọ̀, ó dènà mọ́lẹ̀ ńlá tẹnikẹ́ni ò ní lè sá pamọ́. Yọ wá kú wọ nìkan, ọ wà wẹ̀yìn, ó wọ wájú tiẹ̀ bá ọ̀nà. Gbọ́mi, tí wọ́n bá béèrè béèrè kan ní ọwọ́ ẹ̀ ní ẹnu bóde ọ̀run, tó o bá lè dáhùn, tó o lè dáhùn. Last question tó wà níbí ni pé, ǹjẹ́ ò ń lépa àgbàlá ọkàn àwọn ẹlòmíì? Èyí wà fún gbogbo ẹni tẹ́lẹ̀ ti gba Jésù, sóò ń lépa ìgbàlà ọkàn àwọn ẹlòmíì? Ìbéèrè tí ó dojúkọ láyérayé rèé o. Wá béèrè àwọn ìbéèrè méjèèje lọ́wọ́ ara rẹ, má béèrè lọ́wọ́ Olúwa mọ́. Ọwọ́ ara ẹni kó o ti béèrè. Iye àwọn èèyàn tí ó déjọba ọ̀run, wọn ì bá kéré kọ̀ọ̀kan ọ́, wọn ì bá pọ̀ kọ̀ọ̀kan ọ́. Bí mọ́tò ti wulẹ̀ kọ́ pọ́ngboro tó, mọ́tò tí ì pọ́ngboro títí ẹ̀ ọ̀bà tí ì sínú wọn. Báwo èèyàn ti wulẹ̀ ká pọ̀ ní ọ̀run rere tó, tó ọ̀bà tí ì wọbẹ̀, àjẹpọ̀run ò tí ì kùn tó. Béèrè béèrè lọ́wọ́ rẹ̀, à ń sọ̀rọ̀ bóyá ó rẹ̀ nìkan lónìí tí ó tún ìpinnu ẹ̀ ṣe. Bóyá ó rí ẹnìkan lónìí tí ọ̀ràn sọ rẹ̀ níbi tó ti yà, tí ó mọ̀ pé òun nìkan lọ̀rọ̀ kàn. Because ọjọ́ kan ọjọ́ kan ní ọba ṣe wẹ́lu. Tó bá ti ṣe wẹ́lu, wàá lajú rẹ̀, wàá bára rẹ̀ ń bodè. Gbogbo èèyàn ọmọ gbọ̀n ṣì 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 ṣì. Orí ọ̀fẹ́ ló ní pọ̀ ń gbọ́ wàásù, kò sẹ́ni tí ó wàásù fún ọ tá a bá ti pojú ẹ dé. Béèrè béèrè lọ́wọ́ ara rẹ, Olúwa o, sórúkọ mi wà ń bẹ̀? Ìbéèrè nu kókò béèrè, sórúkọ mi wà ń bẹ̀? Olúwa o, wọ́n mọ̀ pé wọ́n fowó ayé, wọ́n fọmọ ayé, wọ́n fi lé ayé, gbogbo nǹkan tí mo ní ayé ní ọmọ gbé asọ́kùnrin kan bọ́ọ̀dù ẹ̀ sí ọ̀, aṣọ funfun ní ó tún lọ́ọ́ rà, wọ́n tún lọ ra aṣọ funfun, wọ́n gbé ọjọ́ nú ẹ̀. Ọdẹ kọ́lé pọ̀ lórílẹ̀‐èdè ọ̀pọ̀ gan o, ìwọ̀n ò gbọ́dọ̀ sí wọn sí kankan nù lé yẹn, wọ́n ó gbé ọjọ́ ta. Ẹsẹ̀ bàtà mẹ́fà, wọ́n á fẹ́rúfẹ́rú, yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀, gbọ́ tiẹ̀ tán láyé nù, gbogbo làálàá rẹ ibi ọ̀parí sínú. Pòfẹ́sọ̀ sàtífíkètì rẹ̀ ò wúlò mọ́. Gbọ́mi kò yíyan dáadáa, àwọn kan wà lọ́rùn àpáàdì báyìí, owó wọn bẹ́ ń báǹkì. Bá a ṣe pariwo tó, ẹjẹ́ àṣìṣe Olúwa irọ́ ṣe ní fọwọ́ rárá wò ó. Ó lè parí nítorí fẹ́ ṣe tán láyé, nǹkan kan lọ́ọ́ máa ṣe lọ́wọ́, ikú ní sí ìyàn lọ́wọ́ wàhálà ayé. Ọjọ́ tí kú bá sí ọ lọ́wọ́, tó bá farahàn níbodè ọ̀run, tí ìbéèrè bá wá dojúkọ, tó bá wá rí dáhùn sí i, tó bá pọ̀ pa ọ́ tiẹ̀ lọ́ta. Dìde dúró. Olúwa o, ìbéèrè tó bí mi ní ayérayé tí wọn ò ní ní dáhùn sí, Olúwa bí mi báyìí o, ẹgbọ́n yín òkè, gbàdúrà. Ó dẹ̀ gbàdúrà yìí. Hey, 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 hey. Ọ̀dọ̀wọ́ ẹ̀, ìbéèrè ẹnìkan, ìbéèrè ẹnìkan. Ó ń rò pé o lè gbàdúrà jù báyìí lọ. Ọ̀bá gbàdúrà yìí dáadáa. Ọlọ́run ṣàánú mi. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àdúrà mẹ́ta lágbà àti ìgbà kan. Àdúrà kejì ni pé Ọlọ́run jọ̀ọ́ o, jọ wo, you have to pray seriously and sincerely. Dákunjọ mọ́ bí ọ ni o, mọ́ bí ọ ni o, má fi ara rẹ ṣeré. Ọlọ́run jọ̀ọ́ o, mo mọ̀ pé ìtàn yẹn o, èmi mo lè tanra mi, ṣùgbọ́n lálẹ́ mo pinnu pé mi ò ní tanra mi. Olódùmarè, ibo mo kù sí gan-an? Bí mo ṣe ń gbàdúrà yìí, máa sọ fún mi. Bó o ṣe ń sọ fún mi, èyí máa ṣe àtúnṣe. Bí ó bá jẹ́ pé àwọn tí ó wọ̀jọba ọ̀run nílùú yìí wọn àbá ju márùn lọ, mo fẹ́ wà nù wọn. Ọ̀yá yá yá yẹ, bímí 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 bímí.
Dẹ̀ gbàdúrà yìí dáadáa. Jésù Kristi Olúwa wa. Finally, kí n tó gbàdúrà fún ọ, wo bí ọmọ ṣe o, ọmọ ṣe o, kéèyàn sì máa sí orí ọ̀fẹ́ lò, kéèyàn má sì ṣe ń tọ́ yẹ lásìkò tó yẹ. Ntọ́ bá yẹ o ṣe láàárọ̀, tó bá dọwọ́ ọ̀sán yóò lé sí ni, kò ní ṣe é ṣe dáadáa mọ́. Ọ wá gbàdúrà pé Olúwa, lálẹ́ yìí lórúkọ mi gbọ́dọ̀ wọnú òwe yìí. Ó sì gbọ́dọ̀ sọ fún gbọ́gbọ́gbọ́ gbọ́ gbọ́. Màmá kan wà ní òjò mi ní ìgbà kan, that was 1990 96. Màmá yìí ò kàwé kọ̀ọ̀kan kankan o, ṣùgbọ́n tí wọ́n bá sọ pé èèyàn rí gbàlà, màmá ìmọ̀ Ọlọ́run. Nígbà tí màmá yìí kú tó lọ tán, Ọlọ́run tún wá sí àwa tó wà láàyè lójú. Ọlọ́run tún fi ibi tí màmá yìí wà, ó tún fi hàn wá pé màmá wọ̀jọba ọ̀run o, pé ẹ̀yin tá ẹ kù ní ẹ múra. Ó wá gbàdúrà, Olúwa, mo fẹ́ kórúkọ mi wọnú ìwé lónìí, mo sì fẹ́ mọ̀. Wo gbọ́ mi o, Ọlọ́run fẹ́ kó ṣúọ̀ ibi tó ń lọ kó tó gbéra, àbí tí èsì dìndìnrín wèrè ni òmùgọ̀ ènìyàn ní òdèdè kò ní láì mọ ibi tí ń lọ. Ọlọ́run, ọ̀run mo fẹ́ lọ, ṣùgbọ́n mo fẹ́ ṣèèṣì parí ẹ̀ sínú náà. Olódùmarè, jẹ́ kórúkọ mi wọnú òwe rẹ lónìí. Olúwa, jẹ́ kí n mọ̀ bóyá orúkọ mi wà mẹ́ta bí òsì bẹ́ẹ̀ yẹ. Jẹ́ gbàdúrà.